Kì í sòwe onígàárí. Akọ́láwọlé, mo tún dé lálẹ́ yìí. Ẹni ọba jìyà rí yọ̀mọ̀ tí jẹ́ ìyà. Ẹni ọba fẹnu ebi panú rí yọ̀mọ̀ tí wọ́n ń pè lébi. Mo ti jìyà rí, mo ti febi panú rí, mo ti sùn láì jẹun rí. Níbẹ̀ mo sì ti mọ̀ wípé ilẹ̀ àmọ́ pẹ́ ó tó mọ́. Ó yí lọ yí bọ̀, yí lọ yí bọ̀. Ẹni orí nǹkan jẹ́ kí ọ tọ̀.
Olúwa lèmi ò fi yìn.
Bọ́ọ̀ bá lọ tọ̀ náà, ara fúkẹ́fúkẹ́ ló tún fi sùn lórí ẹni padà. Gbogbo ẹni tí ń tọ́yà wò lọ́wọ́, Ọlọ́run bá ń bomi sùúrù fún wọn. Torí bẹ́ẹ̀ yàn bá ṣe sùúrù dáadáa, bí a bá ń jẹ èèyàn, ó lè tìyàn síbi tí èèyàn fẹ́. Ẹ rí yà Yomes Gold ọ̀yájú account details ẹ̀ ń sìn ín. Ọjẹ́ last week, mo rí fọ́tò obìnrin níbi account details tó send sí mi lórí WhatsApp. Obìnrin ń bá mi sọ̀rọ̀, account number obìnrin lójú kó lè mọ̀ pé mo rántí ẹ̀ dáadáa. Tó o bá ti l'account details tó ní í ṣe pẹ̀lú ọkọ rẹ, àjẹpọ̀ dìgbà míì ọjọ́ rẹ nu o. Èmi ò ní ṣàdéhùn tí ní múṣẹ láyé. Ẹ̀yin ará Facebook, bí n bá béèrè account details yín ní kẹ́ ẹ̀ send ẹ̀rú Káyọ̀dé Ráfẹ́lì yẹn lọ delete account details tó ń send sí mi. Ẹ send, ẹ máa share rẹ̀ 40 times. Ẹ̀yà ẹ̀yin tí TikTok, ẹ̀yin náà ẹ̀ power tap. Ọ̀yá ọ̀yá ọ̀yá, ẹgbẹ́ ń trabayé. Ẹ mọ́kò èèyàn mẹ́rin wá lórí, ẹ mẹ́kò èèyàn márùn wá lórí TikTok. Àwọn náà wọn ò pọ̀ ju 5,000 lọ. Ẹ lóòótọ́, ẹ máa bùn mi lẹ́bùn o. Àwọn wọn ní lion ní ẹni gbogbo ẹ̀ lọ́wọ́, ṣùgbọ́n ẹ̀ ń tá a bá ní ìdí 5,000, ẹ jẹ́ àfún. Ee, ìyà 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 níjẹ́ pọ̀nmọ́ yìí dùn. Ìyà níjẹ́ tá a mọ̀ ọ́ rí owó ní jẹ́ á lágbájá ẹbí wa ni. Bó tiẹ̀ bá tán ní ìsìn ní ọ̀dẹ̀bí rẹ̀. Kábíyèsí Olódùmarè, Ọlọ́run tó nílẹ̀ tọ́lọ́run, ibi ìyà jẹrú wa yìí dé ọkọjá pé tíyà ò bá rí nǹkan míì jẹ mọ́ ló kù. Ṣùgbọ́n adúpẹ́ o, Olódùmarè ọlọ́gbọgbọrọ tí yọmọ ẹ̀ lọ́fìn, ọyọ wá kúrò nù ìyà ọ̀hún. Odidi ọdún 40 ọdún mo fi kànlẹ̀kùn fọlọ́dùmarè, ó sì ṣílẹ̀kùn ọ̀hún gbà ó di ọdún 37, 37 years. Ó ti ń ṣe bọ̀ tórótóró o. Ẹ mọ̀ kí wọ́n máa fi nǹkan fúláṣì èèyàn láti bí ọdún 7 ni fúláṣì yẹn ti ń wá o. À ń gbà tí nẹ́tíwọ̀kì ó dúró, ó dúró rigidi ẹ̀ ńgbà ó di 37 years tá a bẹ̀rẹ̀ ọ̀rọ̀, gbogbo ẹ̀ dúró dáadáa. Kódà bá a bá ní àsọ̀rọ̀ lórí rédíò mọ́ lénìí, A ti dúpẹ́ fọlọ́run.
Ìlú máa sapá.
Ibi tá a bá fàdàgbà ayé rọ̀ sí, àwọn ọmọ wẹ́wẹ̀wẹ́ ni ọmọ lò yòókù. Àwọn torí TikTok ọ̀ǹdà máa fún wọn, máa fún wọn. Àwọn àkáǹtì tí wọ́n ń send lórí, ó dàbí ẹni pé wọ́n yìí máa fẹ́ bẹ́ẹ̀ lórí TikTok o. Èwo ló yé mi sí sínà ní fi gbogbo ẹ̀ yé mi. Ó ní ẹ sáà mọ̀ pàtàpù, ó ní ẹ máa ṣe ẹ̀, ó lóun ń wò ó. Àwọn ọ̀dà kan mọ̀ ń lọ̀gá wa ń pààyàn ní IT wa. Wọ́n fẹ́ àti tí wọ́n fẹ́ àwa ọ̀mọ́ káwa ó sọ̀rọ̀ ká gbé jáde lórí rédíò. Ẹ rí i pé lórí Facebook mi lálẹ́ yìí àti orí TikTok, fọ́tò Davido àti Burna Boy ni mo lò. Mo fi àwọn méjèèjì wéra wọn nípa ọrẹ títa. Tá a bá ń sọ̀rọ̀ nínú eléré tó rí jájẹ́ Nàìjíríà, tá a bá mú wọn, a bá mú Wizkid tán, tá a bá ń bọ̀ nílẹ̀ Yorùbá làámọ̀ mú King Sunny Adé àti K1 The Ultimate. Ń ọ̀dà kan tó ń kálukú, ṣùgbọ́n tí kálukú ń fowó ṣe là ń wò. Mo yẹ wọnú yunifásitì bàbá King Sunny Adé, Láàrin bí ìṣẹ́jú 15 lọkọ̀ fi rìn bẹ̀ ní ẹ̀yìn Oǹdó. Kẹ́nìkan ó sì dárú ẹ̀kọ́ láì nírànlọ́wọ́ ìjọba. Wọn ò tiẹ̀ fi wọn ò faṣọjú ọ lẹ́nu ńgbà kékeré. Bí Sunny Adé ní ọmọ sọ̀rọ̀ yìí lórí afẹ́fẹ́, oní ọmọ tí ìsọdìgbò ń bá fẹ́ sí ẹsìkìsà, ẹ má bínú sà. Ọkọjá bẹ́ẹ̀ tá a bá a lè fi wé bí UI nìbàdàn. Ẹ wo bí UI ṣe tóbi tó, University of Music, Music University tí King Sunny Adé fẹ́ sí. Bẹ́ẹ̀ náà ni K1 The Ultimate, báwọn ti ń ra lẹ́sà Àbújá ní ń ra lẹ́sẹ̀kọ́. Ẹ bá wá rí ibi tọ́yẹ̀sẹ̀ tẹ́rẹ̀rẹ̀rẹ̀ tó tẹ́jú tẹ́rẹ̀rẹ̀rẹ̀ láwọn ibi tí Ọlọ́run jogún fún Aláwẹ̀, yàtọ̀ fún ààfin tìjẹ̀bú Òde o, ìyẹn mọ̀ wípé Ọlọ́run ti ṣeun. Ẹ ráwọn ọmọ kéékèèké, àwọn Burna Boy, àwọn Davido, ẹ ń tójú tí wọ́n yàtọ̀ ni pé dọ́là ní hard currency làwọn ń gbà. Àti Wizkid àti Burna Boy ní àti Davido, hard currency wọ́n ń gbà. Portable ń gba local, ń tún gba máa hard currency díẹ̀díẹ̀. Ẹ láàfin lè wé Táyé Currency. Bí Portable ṣe mọ òun kì í ṣe pé Táyé Currency.
Bí mo rí lù máa sapá.
Táyé Currency ọjà local ní náírà ló ń gbà, ṣùgbọ́n bí a bá ń sọ̀rọ̀ ní fújì, ọ̀rọ̀ wọ́n mú o.
Rí lù máa sapá.
Nìbàdàn ẹ wá pé ní gbogbo Ọ̀yọ́ State lẹ́nìí, wọ́n mú Rasidi Àyìndé, wọ́n mú ẹ̀ Táyé Currency ni.
Màmá jó rọrin rọrin.
Èyí tí mo fẹ́ gbéyẹ̀wò ni wípé báwọn òṣèré yìí bí wọ́n ṣe wà ọ̀tọ̀ọ̀tọ̀ ni bí kálukú ṣe lawọ́ tó.
Atẹ́ tábìlì ohun jíjẹ.
Àríkọ́gbọ́n ní ọ̀jẹ̀ falápàlà bíi Musiliu Haruna Ìṣọ̀lá, àtòǹfújì àtòǹjùjú.
Atẹ́ tábìlì ohun mímu.
Yínká Ayéfẹ́lẹ́ àbúrò mi sọ̀rọ̀ kan lórí ètò ẹ̀, ó ní ṣèbáwá náà ń ṣe ètò.
Ìjọ kan yín.
Ó ní èèyàn mélòó ló lè ní owó tí nínú wa tó ń fowó ṣàánú bíi Davido bẹ́ẹ̀?
Bá ní ẹgbẹ̀rún arúgbó.
Ìjọ tó gbà láàrin ká dijú káyà tó lòun fẹ́, òun fẹ́ clear mọ́tò òun o, owó sọ̀rọ̀ òun o, káwọn ọ̀rẹ́ òun fowó ránṣẹ́.
Kì í lójú tí.
Owó bá kúnlẹ̀ rẹ́gẹ́dẹ́ àwé pẹ́ òun ó pin fáwọn ọmọ tí ò ní ìyá ó bọ́ńdọ̀gì. Owó wà nílẹ̀ ní o, èyí pín owó tí ò sí nílẹ̀ fọmọ tí ò ní ìyá o. Ó dàbí síbí káfi síbí bomi nú òkun ẹ, kí n ṣe òkun lè mọ̀ pé ẹ fi síbí bu nǹkan kan lára òun. Bí mo ṣe fẹ́ kí ìwọ náà máa lawọ́ nìyẹn o. Burna Boy yìí ṣẹ̀ṣẹ̀ ra lé 2 billion, ilé tọ́ra ilé 2 billion. Wọ́n nílé ọ̀hún ó dojúkọra wọn dojúkọra wọn nù estate unit house, ó ra 20 papọ̀ lẹ́ẹ̀kan náà, ó jẹ́ 2 billion. Ẹ rí i pé nǹkan ju nǹkan lọ. Ìyá Síkírá ní jó níjò ni wọ́n tó lùlù tí wọ́n tó gbére 5,000, 10,000, tí wọ́n tó lọ jó ń patí, tí wọ́n tó pa 2 billion. Àpèrú ẹ̀ Wàsíù Àyìndé o, àpèrú Ebenezer Obey o, àpèrú King Sunny Adé o. Ìgbésí ayé mi mo rò lọ kánrin bóni ṣe dáa tó, ọ̀la yóò dáa jù bẹ́ẹ̀ lọ. Kábíyèsí Olódùmarè. Nígbà téèyàn náà ń wá network, téèyàn ń lé network káàkiri, akéwì kan bẹ́ẹ̀ ń bàdàn jọ́ náà lọ́hùn, wọ́n ń pè ní Démọ́lá Sàlámì. Démọ́lá Sàlámì tí bá ń kéwì ọmọ èké ni yóò sì mọ dàbí kéèyàn bí ìgbà kéèyàn máa bu ẹnu rẹ̀ jẹ. A máa pa owó láyé, à ń wà á máa fọ́ gbárí mi pé ọlọ́ ẹlẹ́dàá mi, béwì lèmi náà ń ké, béwì lè ní ìké. Níbi mo bá sì ti kéwì láì gbéwì lọ, láì gbé nǹkan kan lọ, Démọ́lá Sàlámì ọ̀hún náà yọ ọmọ pa kéwì wà ń bẹ̀. Ẹ wọn ò fẹ́ gbọ́ ẹni tí wọ́n fẹ́ gbọ́ wọn ń gbọ́njọ́ náà. Apáwọ̀ ilẹ̀ akóbámú Àmọ́ báwa náà lówó. Démọ́lá Sàlámì, ọ̀nà òkè àpọ́nkọ́ ní ilé wọn ni ní Yemẹtu. Ó sì ṣe gàgà, ó sì dolówó. Mo rántí ọjọ́ kan mò ń lọ sí Amẹ́ríkà, mò ń lọ ńjọ́ náà láàárọ̀ kùtù háì. Mo tún jí pé ayé ọmọ múlù ẹ̀ mọ́lẹ̀ bíi tijọ́. Mo ń sáré lọ rèé lé pléènì mú ni mo bá táwọn mọ̀pó gbé dé, tó sọ̀kalẹ̀ táwọn mọ̀pó bíi mẹ́jọ tẹ̀lé, white white lọ́jẹ̀ ń dààmú. Mo ní Démọ́lá ní Démọ́lá Sàlámì. Ó wò mí, ó wojú mi báyìí. Mo máa ń júwe fún kọ̀mọ̀ mi pọ̀ mọ́. Kọ́lá Olóòtú ní Ìbàdàn. Ó sì kí mi tàníyàn tàníyàn.
Nínú Bíbélì.
Ẹ ẹ ẹ Ọlọ́run mọ̀ sí alẹ́ ní ìyà.
Láti
Èmi tí mo ti débẹ̀ látàárọ̀ kí àníyàn ti gba gbogbo òwú ọwọ́ rẹ̀ pàápàá.
Lè wúrà.
Orí ibi ọba mi ló fi mí sí. Ìlú bolótẹ̀ ló ń fẹ́ lọ́njọ́ náà ní ilé ìgbàgbé. Bóòní ṣe dáa tó, ọ̀la yín ọ̀dà jù bẹ́ẹ̀ lọ. Ẹ mọ́ power tap lórí TikTok, ẹ mọ́ share ẹ̀ 40 times lórí Facebook, ẹ mọ́ jẹ́ ojú 40 times lọ. Mi ì fẹ́ wọ́n block account yín. Ẹnìkan jẹ́ kílẹ̀ ọ̀fẹ́. Ẹni lóun lọ́mọ kékeré lọ́wọ́, àwọn ò tí ì jẹun. Bá ń wo nọ́mbà yẹn, ṣùgbọ́n ó fi ẹ̀yìn nọ́mbà, ó fi ó pè ní ọ̀jẹ̀ sá. Bá ń sáré sowó sí i, bá ń wò ó tó bá lọ ló pè pẹ̀lú orúkọ yẹn, bá ń sáré so, bá ń ṣe owó yẹn, bá ń ṣe. Kábíyèsí tá à ń wínú o. Ó ti ṣẹlẹ̀ bẹ́ẹ̀ sí mi rí. Ẹ̀ka alẹ́ lẹ́ o, ẹ̀ka alẹ́ làákàrà lé ẹ̀rì wá làákẹ́rù ọ̀nà. Mọ́kálájà alájà tó ń tò gbóró ajá amọ̀kòkò ẹ̀ńlẹ́ o, tẹ̀yìntì kòkó àmọ̀. Lókè alókè ìrìnjẹ́ pé tí ọ̀gbọ́dọ̀ kọjú síra àwọn àtàlùbẹ̀ǹbẹ́ tó sojú lódì lẹ́sọ̀. Mojúbà èṣù kí n tójúbà Ṣàngó ń bi eégún gbé náà ni Ṣàngó ń gbé o. Mo sì bà fọlọ́run ọba àtẹrílẹ́gẹ́lẹ́gẹ́ ṣàgbéjì omi, bàbá mi ìkọ̀kọ̀, bàbá mi bàbá arúgọ́gọ́ ọ̀nà ẹ̀rù bara ọ̀jẹ̀jẹ̀ àrí ìró àlá òfurufú jìgàn òkìtì banigbò kútúkútú ọ̀la àríkìnlá kí òkìtì gbẹ̀ngbẹ̀ng ẹlẹ́gbẹ́ ń bígbó àdìgún sọ́mà.
Irúgbìn kan.
Oyèwọlé Olúwadámilọ́lá, send the account details.
Wọ́n sí ẹ̀bà ọ̀nà. Ojú ọ̀nà.
Ó lé account details tẹ́ ẹ send yẹn lé 818, ó lé
Díẹ̀ tó bọ́ sínú.
10 lọ́yọ̀ọ́ jẹ́.
Ọ̀sán gọ́gún.
Kẹ́ẹ̀dẹ̀ sọ báǹkì náà òkè ó pè ní.
Ogójì ogójì.
Ẹ tó tẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ ní ìsìn.
60.
Oyèwọlé Olúwadámilọ́lá. Ẹ jẹ́ kí n gbé experience kálukú tálẹ́bí ti parí kọ́sọ̀ experience ẹ̀ fún wa lálẹ́ yìí, pàápàá jùlọ ibi alẹ́. Ọlọ́run ní fi ibi alẹ́ pẹ́ nìkọ̀ọ̀kan wa. Ohun tó ti ṣe mí rí ni o. Tí wọ́n bá pé ebi ọ̀gàjà fọwọ́ mẹ́kẹ́, ebi alẹ́ ni wọ́n pè bẹ́ẹ̀ o. Ó ti ṣe mí rí dáadáa. Ẹni tó rọra gàrí àti kúlíkúlí fún mi ńjọ́ náà, ń ò lè gbàgbé ẹ̀ tí wọ́n fi jáde láyé. Bóyá àwọn ọba ti fọ́nrú kòtò ní ìsìn, bóyá àwọn ọba ti lọ, wọn bá ológo mọ́sògo wa, Ọlọ́run mọ́sògo wa lógo bójú o.